Ọjọ́ bí ẹ̀ ọ̀la ni yóò di ọmọ 60 ọdún, 60 years lókè èèpẹ̀. Ta ni mò ń perí? Òǹtọ̀ ń dìbò fún ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn níbò tá a dì lọ́hùn. Ẹ bá a ṣe fẹ́ máa ṣe nu ẹ̀yin olóṣèlú, kì í ṣe pé kẹ́ ẹ dìbò lẹ́ẹ̀kan, ẹ kó tún di ọdún tí ń bọ̀ ká tó tó rí yín. Ọwọlé ọwọlé, ó sún mọ́ àwọn èèyàn rẹ, ó sì máa tẹ̀ ọmọ bà pẹ̀lú wọn. Mo kí olóyè Kọ́lá Fọlárìn, Teslim Kọ́lá Fọlárìn, ẹ sọdún ọdún ní ẹ ṣe tẹ̀mí ìtòwó tọmọ. Ọdọọdún sápóruwé, ọdọọdún ní èrò àwà, ọdọọdún la bí yáyá sàádọ́ta. Dípò tẹ́ ẹ mọ́ sí àkíní ní 60 times, 40 times tẹ́lẹ̀, ó ti di 60 látàlẹ́ yìí. 60 times ló ṣe àẹ̀ tó bá fẹ́ nípa nínú owó tí àwọn èèyàn ó fi ṣèfàjẹ́. Tí mò ń wí òye yín, 60,000 àbí 60 times lọ́la àǹfààní àti jẹ. 30 èèyàn, 30 èèyàn ni ó sì jẹ. Ẹ mọ̀ múra lẹ̀, bọ́ bá tásìkò á kàn sí yín, òun kálukú ó sì máa jẹ́wọ́ òun. Ẹ mọ̀ ká alẹ́ kú rọ̀lẹ́. Àná ló pé 20 ọdún tí ẹ̀gbọ́n ọ̀nkù Bọ́lá Tinubu Ahmed, ọ̀nkù rẹ̀ lẹ́kọ̀ọ́ ló kú. Ọ̀gá ọlọ́pàá Kàfárù Tinubu, ó kú ní nǹkan bí 20 ọdún sẹ́yìn. Ó pé 20 ọdún lánàá. Tá là ń pè ní Gàfárù Tinubu yìí? Ọ̀kan pàtàkì ni nínú àwọn ọmọ Tinubu. Ó sì ṣe gudugudu méje yàyà mẹ́fà fún Bọ́lá Ahmed Tinubu, ìyẹn láyé òṣèlú Abacha. Láyé òṣèlú Abacha, ìgbà tí Abacha ń lo dáúlà, wọ́n pa Bọ́lá Ahmed Tinubu tán díẹ̀ lóko. Àkùkọ tí ọkọ àṣà ò ní gbé, ìwọ náà wí bẹ́ẹ̀ pé àkùkọ mi àṣà ò gbọ́dọ̀ gbé. Àṣà ìgbọ́mọ tó bá kéré, ọmọ tó bá kéré o, àṣà ọmọ gbọ́dọ̀ gbé. Àṣà ìgbọ́mọ tó bá kéré o. Àkùkọ tí ọkọ láyé àṣà ò ní gbé, àkùkọ tí ọkọ odò ò ní gbé lọ. Nígbà tí Abacha ń lo dáúlà, kábíyèsí Olódùmarè tí ń lo dáúlà lọ́wọ́ lórí ìjọba. Díẹ̀ ló kù wọn ò bá pa Bọ́lá Ahmed Tinubu. Ṣé ẹ gbàgbé pé lásìkò rẹ̀ ni wọ́n pàyàwó Abíọ́lá? Ṣé ẹ gbàgbé pé lásìkò ẹ̀ ẹni wọ́n lọ rọ́bọ̀n lu bàbá Adésànyà, ojúlówó ọmọ Yorùbá tó jẹ́ kí wọ́n mọ̀ pé Yorùbá ló léwé àtegbò, tí wọ́n rọ́bọ̀n lu gbogbo mọ́tò rẹ̀, tí gbogbo wọ́n sì sọ ara mọ́tò rẹ̀ di oléèsì. Ǹjẹ́ ìrántí ẹ̀ tí ń bá wọn pààyàn ńgbà náà? Ó kọ sọ́jà tí ń bá wọn pààyàn ńgbà náà. Ó ní bàbá ń ti lọ, ẹ pé kí ẹ pé ẹ kó ti lọ, bàbá ń ti lọ. Mọ̀ wípé fojọ́ kejì ọjà ni wọ́n mú. Wọ́n rò pé wọ́n ti pa bàbá Adésànyà ńjọ́ náà. Ìjẹ̀bú alágẹmọ 16, ọmọ àrójòjòyè, ọmọ adápárígbó ọ̀pá èjì mi àbàkù ẹ̀sà Ìjẹ̀bú òrora rẹ̀ púpọ̀. Káyọ̀dé Ráfẹ́lì Sọ̀lá, bó o ṣe ń ṣe àrẹ̀ inú mi bí. Ọ̀rọ̀ ń pa Tinubu tí mò ń bá bọ̀. Kàfárù Tinubu, ọ̀gá ọlọ́pàá ní lẹ́kọ̀ọ́ tó fẹ̀yìntì. Lásìkò tí wọ́n ní kí Abíọ́lá lọ kéde ẹ̀yìn Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó wà lára àwọn tó ti Abíọ́lá lẹ́yìn tí wọ́n fún ní ìfọ̀kànbalẹ̀ pé lọ́ọ̀rì kéde ara rẹ̀ sẹ́ẹ̀. Orúkọ rẹ̀ sì wà nínú àwọn wanted list. Wọ́n ń wá káàkiri, ó sì fara pamọ́. Ó ti.
Ti farapamọ́ fún bíi ọ̀sẹ̀ 3 tí wọn ò rí, tẹ́nìkan kan ò mọ̀ bí ọ wà. Ó wá jáde ńjọ́ kan lọ́lọ́ bábù ọ̀dà rẹ̀ lálẹ́. Wọ́n ní ẹ̀pẹ́ à ń jáyà, ẹ̀gbọ́n mi ẹ̀ ń jáyà. Ó ní bẹ́ẹ̀ nígbà tá a gbúròó rẹ̀ tá a rí ọ. Ó ní kò sí nǹkan kan, àlàáfíà mọ́ wà. A sì gbọ́ pé Abacha ń wá ọ ní bẹ́ẹ̀ ni. Ẹ̀gbọ́n rẹ̀ ti gbọ́, àwọn ọlọ́pàá ti sọ fún wípé gbogbo àwọn tí wọ́n ń wà, pàápàá jùlọ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti fún àwọn láṣẹ ò wípé ibikíbi tí wọ́n bá ti rí kí wọ́n dàbọn bò ó, kí wọ́n ó yí mọ́ wípé ọ̀nbọ́lọ́pàá fa tọ́gọ́ pé wọ́n fẹ́ arrest ẹ̀kọ́ gbà. Ó dẹ̀rẹ́bà Túndé ayé kò tọ́ mo kí ọ kí ọ wípé kí wọ́n sọ wípé ọ̀nbàjọba fa làkà. Ẹ̀gbọ́n rẹ̀ gbọ́ ara ẹ̀ bàjẹ́. Gẹ́gẹ́ bí ọgbọ́n ọlọ́pàá rẹ̀ wá sọ fún Bọ́lá Ahmed Tinubu wípé bọ́ọ̀ bá tètè yá yára kọ́ ọ lọ fara rẹ̀ hàn, tọ́ ọ bá tètè yára kọ́ ọ lọ fi ara rẹ̀ hàn, kọ́ ọ lọ báwọn ọlọ́pàá, kọ́ ọ lọ sọ̀rẹ́ńdà fún wọn, ẹ̀yìn rẹ̀ ọ̀dà o, wọ́n lè yìnbọn mọ́ ọ, wọ́n sì lè gbọ̀nà ẹ̀bùrú pa ọ́. Ó léwu fún ọ púpọ̀ púpọ̀. Kí ni Bọ́lá Ahmed Tinubu wá wí? Náà mọ̀ ń bá bọ̀ yìí. Ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan, ètò bẹ̀rẹ̀ ní rabaji. Bọ́lá Ahmed Tinubu là ń bá bọ̀. Àkùkọ tí ó kọ àṣà ò gbọ́dọ̀ gbé láì. Lọ sọ̀rẹ́ńdà ara rẹ, bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀ ntọ́ bá ṣẹlẹ̀ ẹ̀yin èmi ò sí ń bẹ̀ o. Ntọ́ bá ṣẹlẹ̀ ntí wọ́n lè ṣe fún ọ, tíjọba lè ṣe fún ọ ni mo sọ ń o. Ẹ̀yin wọ́n sì ti míìnì, wọ́n ti ní lọ́kàn láti ṣe ntí ọ̀dà fún ọ. Bọ́lá Ahmed Tinubu gbọ́. Èkú tí ọba pa ni tọ́ba sí ni nífìlà ọ̀pẹ lọ́ọ̀yà á dá o. Ọba gbéra, ẹ̀gbọ́n ẹ̀ mú lẹ́yìn, wọ́n lọ police station. Wọ́n bá fà á kalẹ̀. Èmi Bọ́lá Ahmed Tinubu tí ìjọba kéde pé wọ́n ń wá nìyí o, mo ti dé o. Bí wọ́n ṣe kẹsẹ̀ gba àwọn lọ́ọ̀yà, wọ́n ó jò sínú àtìmọ́lé. Àwọn ọlọ́pàá ẹni tó fẹ́ ṣe ara rẹ̀ rìn wá ni wọ́n wá ń kẹ́bọ̀n, ni wọ́n wá ń yìnbọn òkè gbáò gbáò gbáò. Rédíò káàkiri pé ọwọ́ ti tẹ ọ̀daràn kan o, ọ̀daràn kan nínú ọ̀daràn tí wọ́n ń wá. Wọ́n rédíò head office wọn. Yóò wọ́n á fi wọ́n rẹ́rìn pé ṣé bóun fún ẹsẹ̀ ara àwọn lòún fi bá gbé lọ kóòtù. Wọ́n kẹsẹ̀ bọ́ títí tí kọ́lọ̀ ń tó gbàkóso. Gbé wọn lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ sì dá Bọ́lá Ahmed Tinubu láre. Ntòsí ni lẹ́ẹ̀kan yìí ṣe ni lẹ́ẹ̀kejì. Wọ́n sì ṣe dá láre tán kóòtù lẹ́nìkan fi wé ọmọ ọmọ létí mọ́ lọ lé o. Aláre ò jó àgbà ńlé rẹ o. Yóò gbiná mọ́ lọ lé o. Àṣé kìí ṣe rọ́. Bọ́lá Ahmed Tinubu ó múra ọgbọ̀nà Kútọ́nù. Ọ̀sàgbà Kútọ́nù lọ níjọ́ náà lọ́hùn. Ńgbà tí ó dalẹ̀, àdó olóró ń ró kíkankíkan nílé ẹ̀. Ó lè jàgbà kọ́mọ́ kó fèrè. Àwọn aráabí tún déyìn. Lára àwọn tó bá múlé lọ́wọ́ níjọ́ náà lọ́hùn tí wọ́n ń ṣàkóso gbogbo iléeṣẹ́ àti nǹkan dúkìá rẹ̀, òun ni Oyètọ́lá tó padà di gómìnà lọ́sùn, ìyẹn kí Jackson oníjó tó débẹ̀. Ẹ̀ ń pè lóníjó oníjó, ó ń fi tẹ ewúrẹ́ jẹyán. Ẹ̀ ń pè lóníjó oníjó, ó ń fi ta àgùntàn jẹ̀ka. Ẹ̀ ń pè lóníjó oníjó, ó ń gẹṣin lọ́sàn-án, ń gan ọmọ èèyàn lóru. Ẹ̀ ń pè lóníjó oníjó, gbogbo ntẹ́nìkan tí èèjò lè ṣe nímọ̀ tí ń ṣe yìí. Ọ̀ ń la títì ńlànà, ó ń ṣe gbogbo nǹkan pátá. Ẹ máa ṣí ààrẹ o. Àròlé Jésù, káàbọ̀ sórí ètò yìí. Tòkunbọ̀ Ọlálékan, bẹ́ẹ̀ ṣe ń wò mí, inú mi dùn sí. Ìlú òyìnbó, ẹ̀yìn Jackson tí wọ́n ń pè lóníjó ìní ń bàjọba rẹ̀ lọ ń pẹrẹwu. Aráàlú sì kó jẹ púpọ̀ púpọ̀. Báyìí ni Bọ́lá Ahmed Tinubu ṣe gba Kútọ́nù.
Ẹ̀yìnkùlé lọ́gbà tó fi dé Kútọ́nù àti Kútọ́nù wọ̀ nílùú òyìnbó. Wọ́n pẹ́ gan ní London gbà yẹn. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìtàn tí mo sọ wípé ní trial period Bọ́lá Ahmed Tinubu, àwọn àsìkò yẹn ni Wàsíù Àyìndé dùn nínú lásìkò tí wọ́n ń ṣe NADECO tí wọ́n wà nílùú òyìnbó. Wàsíù Àyìndé lọ ṣeré ẹ̀yìn sọ́mà, eré tí wọ́n máa ṣe tí wọ́n máa pẹ́ nílùú èbó òun. Promoter kan ló gbé wọn lọ. Àsìkò yìí làwọn kan ní ó yẹ pa àwọn bàbá tí wọ́n ń jà fẹ́ tọ́ ọmọnìyàn á lè dá wọn lára yá, ká kówó jọ fún wọn, káwa náà bá wọn dá sí i. Owó wọn wọ́n ń ná látijọ́ yìí. Wọ́n bá pe Wàsíù Àyìndé pé yóò ṣeré fún wọn. Promoter Wàsíù Àyìndé fọn mú nígbà tó wó níyì. Ó lóun ó gba bóyá £5,000, àtowó gbá, àtowó àwo, àtowó irinṣẹ́. Ọ̀rọ̀ bá di wò mí wọ̀ ọ́. Wàsíù Àyìndé wa kọjú sí promoter ẹ̀ nínú £5,000 tó fẹ́ gbà ẹ̀ ló ń tèmi ń bẹ̀. Bá a bá ṣe instrument tá a ṣe gbogbo ẹ̀ tán, ìwọ ló ní £2,500. Ọ̀dà yọ £2,500 yẹn, kọ́kọ́ yọ kúò ń bẹ̀, ó kù £2,500 nínú owó tó lọ́ọ́ fẹ́ gbà. Sọ wá rí £2,500 tó kù máa yọ nínú gbogbo show tí n bá ṣe lẹ́yìn tá a bá parí eré fún wọn tán. Ọ gbọ́dọ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Ntàwa náà lè fi contribute nìyẹn. Àwọn bàbá yìí, àwa wọn ń jà fún o. Oore tá a bá ṣe lónìí ò gbé ẹ̀yin ọlá rẹ̀ ní Wàsíù Àyìndé ń jẹ lónìí tó fi dàbí ẹni pé kò sọ eléré bí rẹ̀. Ó ṣeré ọ̀hún ọlárin kẹ̀kẹ́ láì gbà kọ́bọ̀. Bọ́lá Ahmed Tinubu sì dé lórí mú nínú hall ńjọ́ náà pé Wàsíù ó try o, ó ṣe léyìí fún wa tán. Tọ́lọ́ ń bá ṣe é, tá a bá jàjàyè, àní gbàgbé rẹ̀ láéláé. Kọ̀pẹ́ kò jìnnà níjọba bọ́ sọ́wọ́ ọmọ olódò dẹ lẹ́kọ̀ọ́. Ó ṣe senator, ó ṣe gómìnà wọn bí Wàsíù Àyìndé ti jẹ lọ́nà. Bá di pé gbogbo ohun tí wọ́n bá ṣe pátá o, Wàsíù ní ẹ lọ pé o, Wàsíù ti déléré ìjọba o. Àti máa bá bọ̀, ẹ máa wà tí máa ṣe bọ̀. Ilẹ̀ ọ̀rọ̀ ní ká ẹ lọ wò, ẹ má mú lórí. Ẹ mọ̀ ń tọ́pa lágbájá àti làkàṣèpè pọ̀, àmọ́ ní ń tọ́pa àyàn pọ̀ náà. Ẹ rí tí Olódùmarè báyìí sì ni Bọ́lá Ahmed Tinubu bó ṣe jagun àjàyè ní lọ́wọ́ á padà di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lónìí, pírẹsidẹ́ǹtì fún gbogbo Nàìjíríà. Mo kí Bọ́lá Ahmed Tinubu o wípé ẹ kú ẹ̀yìn ẹ̀gbọ́n yín 20 ọdún, ẹ kú àṣojú sẹ́yìn. Ó sì tún kí àwọn náà wípé wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n kú iṣẹ́ ìlú. Màá fẹ́ sọ kinní kan o. Njọ́ àti ń dìbò tí wọ́n ti ń lọ kóòtù, irú kóòtù èyí tí wọ́n dájọ́ lọ yìí, àfẹ́ rírú ẹ̀ rí wípé ẹ̀yin wọ́n dájọ́, ẹjọ́ ṣubú lu ibi tí ààrẹ ń fẹ́. Àwa rí sọkútù wọ̀wọ̀ kankan láàrin ìgboro ká máa yọ̀, ká máa jó. Ajá sí pé ká fura o, ká fura, ìlú ọ̀dà o. Àfi tá a bá ń tara wa jẹ lóko. Tẹ́nìkan bá yọ àyọ̀jù, tó bá bọ́ sọ́wọ́ àwọn tára ń kan, wọ́n fẹ́ẹ́ fàya. Ǹjẹ́ àjọyọ̀ kankan wà lẹ́yìn ìdájọ́? Kò sí. Èmi èé parọ́, èmi èé tàn yàn jẹ, èmi èé parọ́ fún yàn. Bí n bá tọ̀, ń ò tún ní tanra mi, ní lè tanra mi, ń ò sì lè tàn ọ́ jẹ kí n tó máa tanra mi jẹ.
Ìlú kóró ó pọ̀.